Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Send àwọn ilé tí wọ́n ti ṣe fún mi, àwọn tó dẹ̀ jẹ́ pé ẹnìkan ó wà ní wọ́n send ẹ̀ fún kan wà ní Àjà tí wọ́n ń parí lọ lọ́wọ́lọ́wọ́. Ṣó ti yé yín? Àwọn ilé ńláńlá dẹ̀ ni. Àwọn ẹnìkan ọ̀nà wà ní Chicago, ẹnìkan wà ní Chicago, ẹnìkan dẹ̀ wà lamẹ́ríkà náà, ẹnìkan wà lamẹ́ríkà. Àwọn méjì Amẹ́ríkà ló wà, ṣùgbọ́n ẹnìkan wà Chicago ni wọ́n ṣe ṣàlàyé fún mi. So tí wọ́n ti bá parí ẹ̀, ilé ẹnìyẹn ni wọ́n fi wọ̀n mí lọ́wọ́, ilé ẹnìyẹn ni wọ́n fi wọ̀n mí lọ́wọ́ tó ń ṣe lọ́wọ́. So tó dẹ̀ pé àwọn ọmọdé, àwọn tó jẹ́ pé bọ́ ṣe ń ṣe àwọn design sìn òun ni wọ́n bọ́ ṣe ń ṣe wọ́n. So ẹ jẹ́ ká sì small boy dẹ̀ ni wọ́n, tí ń ṣe pé owó wọn wọ́n, tí ń ṣe pé owó wọn wọ́n. Ẹ̀ràn ẹlòmíì ẹ̀ kówó fún wọn wípé à kọ́ lọ bá yín kan family, kọ́ bá yín lọ ra igi, wọ́n á fi títí wọn lé. Ìmíì lè jẹ́ bí àbí 2 million lọ́ máa fi lé, ìmíì lè jẹ́ 500,000, owó tó sì ṣe ń ṣe nǹkan mi. Ṣùgbọ́n wọn eléyìí wọ́n á bá yín ṣe, àwọn náà máa gbowó tí wọ́n á ṣáàjì wọn, but ẹ̀yin nǹkan yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá gbé fara ta tẹ́ ó ti gbowó iṣẹ́ ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa retí iṣẹ́ yín ni. Ó yàtọ̀ sí pé ah, mo ti kó mi fún ẹ̀gbọ́n mi o, ó máa bá mi iṣẹ́ yìí máa lọ, owó kẹ̀ ń fi jó gẹ̀lẹ̀dẹ̀, a máa fi fọ́tò mi ìṣọwọ́ sí yín. Ṣùgbọ́n eléyìí, ẹ̀yin máa fún lówó iṣẹ́ yín, ẹ̀ wá link ẹ̀ mọ́ family yín títí family ní pé kọ́ máa lọ bá yín wo bí iṣẹ́ yín, ó lè máa send fọ́tò sí yín, òun náà máa send ẹ o, bọ̀ kó má dàbí pé ó ń parọ́ fún yín. Òun ni eléyìí, tested and trusted ni. But ẹ jẹ́ ká sì ṣe findings yẹn tán délẹ̀. So ǹjẹ́ ó jẹ́ bó ṣe jẹ́. So now, gẹ́gẹ́ bí ohun tí a mú wá fún yín lálẹ́ yìí, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yẹn náà à ní pẹ́ lórí ẹ̀, but mo rí sister mi Àdùnní Òkìkí, mo rí i pé wọ́n fèsì lórí ọ̀rọ̀ náà, wọ́n fèsì lórí ọ̀rọ̀ JC, mo kí yín, wọ́n fèsì lórí ọ̀rọ̀ náà. Ṣẹ́ẹ̀dẹ̀ rí anything tá a bá fẹ́ ṣe lórí Facebook yìí, má ní price tí wọ́n fi ń bill èèyàn. Anything tá a bá fẹ́ máa ṣe, má ní price tí wọ́n fi ń bill èèyàn. Ẹ kí n tó lọ jù náà, ẹ̀yin tí a ní kẹ́ send account lórí owó tí wọ́n fún wa wípé ká fún yín 100,000, àwọn tó send account wọn tèmi rí kò ju márùn lọ, kò ju márùn lọ. So though àwọn yẹn àti fún wọn, but nínú àwọn tá a ní nínú ilé tẹ́lẹ̀, ó yẹ kí n fi ìyẹn gan wọ̀nyí iná a ní àwọn bíi 28 nínú ilé tó yẹ pé mi tí accept kíní wọn. Mo tún lọ mú, mo fẹ́ fi kí n tiẹ̀ gbé kíní òkè tẹ́ kó lójú ẹ̀, mo lọ mú bọ̀ yẹ kí n kọ́kọ́ bo ojú àwọn kíní iná wọn tá a ti nínú ilé tí mo ti rò pé àsìkò kíní ń bọ̀, a máa. Mo ń bọ̀, mo fẹ́ bo ojú àwọn ẹ̀ léèrè nínú àwọn tí mo ti wá lọ mú yìí. Ó ṣeé ṣe kí ọba wa ṣe ìyẹn náà ní ọ̀la, because kí n tó bọ́ sórí ètò mi, mo ń bọ̀ kí n sún sísàlẹ̀ báyìí náà, ẹ má bínú. Ok, ṣe bẹ́ẹ̀ ti rí i wípé inú wọn tó yẹ pé wọ́n sì fún wa message síbẹ̀ nìyẹn tí mi ti accept, tó yẹ pé a kàn mú ní kọ̀ọ̀kan, a kàn mú ní kọ̀ọ̀kan.
Ṣó ti yé yín? Mo scroll ẹ̀ wálẹ̀ ni. So a kàn ń mú wọn ní ìkọ̀ọ̀kan. So àwọn eléyìí ń sìn yìí, mo fẹ́ mú bíi márùn-ún nínú wọn náà kó jẹ́ 10,000. So àwọn tó bá kù ńbẹ̀, àwọn tó bá kù níbẹ̀, àá máa ṣe ní tó bá máa yẹ pé àwọn tó bá yẹ pé ó kàn nínú àsìkò àwẹ̀ tàbí nǹkan kan tó bá yẹ pé àtúnṣe rí nǹkan míì náà, àtún fún wọn. So àwọn márùn-ún yẹn, mú wọn mọ̀ reserve àwọn eléyìí ni, torí àwọn eléyìí láti bí January ni wọ́n ti wà ń bẹ̀. Àwọn eléyìí láti bí January ni wọ́n ti wà ń bẹ̀, asan wọn kù ni. So pé ká lè fún àwọn èèyàn tuntun ní kinní yẹn. Ẹ má dẹ̀ gbàgbé, a sì ní 10,000. Ìjọ tí n bá máa bẹ̀rẹ̀ sí send káàdì yẹn, ẹni tó bá kò bá máa jẹun tí ò wà lórí Facebook rí, a sì ní 10,000 nínú kinní birthday wa. A sì ní 10,000 káàdì la fẹ́ fi yẹn pín. So mo kàn lè post ẹ̀ bí update. Ẹni tó bá grab ẹ̀, òun ló grab ẹ̀. Ṣó ti yé wa? So now, mo ní ká má jẹ́ èèyàn tó yẹ pé wọ́n máa ná bill sí pé "Name your price", tó dẹ̀ máa juwọ́lẹ̀. Mo mọ̀ pé kinní yìí ó máa máa yàyàn lẹ́nu. Ìjẹrin, because most of àwọn nǹkan míì láti fojú rí àti táwa náà ti fi ara gbà kọjá, tá a ti gbà kọjá látara nǹkan bẹ́ẹ̀. If not, ó ṣeé ṣe kí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ Òkè tí Ike ń ṣe kí ni tó fẹ́ lò wípé òun lè ní ẹnu láti jẹ́ kí wọ́n má gbọ́ ọ̀rọ̀ ènìyàn, tó máa ń lo agbára. Ṣùgbọ́n mo rí pé èmi náà observe, because mi sínú team yín, ibi tí èèyàn bá dẹ̀ sí ó lè dájọ́ ọbẹ̀, but wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn máa fi ń ṣe àríkọ́gbọ́n. Inú mi dẹ̀ dùn wípé mo ti sọ̀rọ̀ yẹn kó tó di wípé bóyá ẹni yẹn ṣe update or something, or bí ẹni yẹn ṣe chat gan ọ̀fẹ́. Òun ni wípé ó ní èèyàn kan tó ń try láti, which means a lè máa bí Queen AJ nínú. Ṣó ti yé yín? A lè máa bí Àbíkẹ́ àti àwọn tó jẹ́ pẹ̀yìn olólùfẹ́, a lè máa bí yín nínú. Ẹ jẹ́ kí n tún dúpẹ́ eléyìí. Ah, kíní ọ̀hún gan ó ṣe wá orí ẹ̀yẹn ṣe wá pọ̀ báyìí. Ẹ jẹ́ n dúpẹ́ náà again. Bí mo ṣe ń wo ẹnìyẹn náà, ó dà pé bí a ọ̀ sọ bó ṣe jẹ́ fún mi, wọ́n kàn pè mí, wọ́n kàn pè mí. Mummy yẹn pè mí, ó béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ mi lánàá. A jọ sọ̀rọ̀. Amẹ́ríkà ni wọ́n wà. Ìgbà tá a jọ sọ̀rọ̀ débì kan, ah, lẹ́gbàá, ah, mo fẹ́ fi nǹkan kan ṣọwọ́ sí ẹ kí ní báyìí báyìí, ẹ̀yin èèyàn mi. Látọ̀dọ̀ wọn AJ ni bí mo ṣe fojú fí wọn, ẹ bá mi.
Dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n fi èèyàn kí n kọ́ mo gbà wọn kì í kọ́ torí wọ́n fún yàn ni. Wọ́n dẹ̀ ń kọ́ tó bá jẹ́ pé èyí tí ò tọ́ sí yàn. Mo dúpẹ́ o fún mọ́mì wa yẹn, mọ́mì wa tó fún mi ní owó yẹn. Mo dúpẹ́. So ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ. Nígbà tí a ti sọ̀rọ̀ yẹn náà o, ṣùgbọ́n ẹ máa píkì ọ̀rọ̀ mi pẹ̀lú àwọn nǹkan kan tí ìyẹn Queen AJ. Tiwa Smith, mo kí yín, anífowóṣe. Ẹ̀yin gan wà. Bá fẹ́ bá èèyàn jà, tó bá jẹ́ pé ó wò pé nǹkan tó lè fi manipulate èèyàn, àwọn kan wà tó jẹ́ pé owó wọn á fi manipulate èèyàn. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n á fi ọ̀rọ̀ ẹnu wọ́n á fi manipulate èèyàn. Ṣùgbọ́n tó o bá ti lè jẹ́, where is Valentine? Ah, mo ti rántí. Coffee herbal woman ni máa lò, òun ló lè ṣiṣẹ́ yẹn, òun ló máa dìmú òòjọ́ ni oró òtọ̀ múlẹ̀ ni òun tí máa lò nìyẹn. Gbogbo bí mo ṣe ń try tó, mo ti ku ọ̀tá mi ti ku èkìdá orí. Ló ọ̀rọ̀ tí mò ń sọ, a máa mú lérèfé ni, but mo mọ̀ pé ẹ máa grab, ẹ máa grab. Tẹ́ ẹ bá wá wo ohun tó wá ṣẹlẹ̀, mo mọ̀ pé most of àwọn ọmọ èèyàn Queen AJ náà, wọ́n á ti rí àwọn kankan tó ń ṣẹlẹ̀. Iṣẹ́ manipulative ni. Fún ìdí èyí, a gbọ́dọ̀ ṣọ́ra. Ṣé ẹ rí owó? Owó dúró fún bí ẹ̀tàn. Ó dúró fún bí ẹ̀tàn. Torí ìgbà míì wàá wò pé owó yìí, ìwọ gọ́gọ́ ló sì ní o, ṣùgbọ́n tó bá flash ẹ, ìwọ ló ní o, tó bá flash ẹ, wàá máa wò pé ṣé tí n bá dé rí làjì inú kínní míwàá, ìwọ ló sì ní odindin. Wàá máa wò pé tí n bá tiẹ̀ rí ìlàjì inú kínní tàbí kọ́tà, ọmọ wàhálà ẹ̀ má bí happy o. Wá fi díẹ̀ àfi tọ́yàn lẹ́nu wò nú ẹ̀. Orí ló pé Abígẹ́ a ò ṣe kíni, a fi díẹ̀ a fi tọ́yàn lẹ́nu wò nínú ẹ̀. Èyí tó jẹ́ wípé o kì í jẹ tẹ́lẹ̀. Pàgọ́ yìí ká òkété in action lẹ. Adé òun la gbádé fún lónìí, ẹ̀rí pé ẹ̀rá dé orí ẹ̀. Àwọn iṣẹ́ tó kì í jẹ́ tẹ́lẹ̀, wọ́n á gbèrú ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí í rún ẹ̀ ní àwọn iṣẹ́ kan tó ṣe àjèjì sí ara ẹ̀. Ìwọ náà ti jẹ́ṣẹ́ yẹn dé stage kan tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣẹ̀ṣẹ̀ máa ń mọ̀ pé à wọ́n ti tì ẹ́ débi tó yẹ kó tì í. If not, àwa èmi mo jẹ́ èèyàn kan bíi ká mú peace wá. Tẹ́ bá mọ̀ gbà tí chat kan tí mo ṣe fún peace lórí brother wa yẹn, kò ń ṣe pé bí yáà mọ nǹkan tó fẹ́ máa sọ́ọ̀pù.
Ẹ kálẹ́, Sister Ayétúndé. Nínú brother mi lórí chat yìí ni a sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Brother mi yẹn, wọ́n máa ń bá mi wí gidi ni. Wọ́n ọ̀rọ̀ Pàṣọ ó ló jẹ́ ó jọ ọmọ ẹni tó yẹ pé òun ṣe kínní tẹ́ bá wá wò kò ń ṣe pé bóyá ó ń fi ọ̀rọ̀ eléyìí attack wọn. Nínú words tí wọ́n ń lò ní tí ọmọdé bá ń gégi nígbó, àgbà ń wo àgbà ló mọ bí tó máa ṣe kíni tó máa wó sí. Ẹni tó bá dẹ̀ jẹ́ planner, master planner, ìwọ ọmọdé iṣẹ́ ò ní sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ta ló kọjú ẹ ń sá bọ́ọ̀lù tá a sọ yìí? Ta ló kojú ẹ̀? Ta ló kọ́kọ́ gbéná wojú ẹ̀ lórí ìkànnì? Ṣé kò ń ṣe YBO yìí ni? Hello? Master planner lòun náà fún ní Queen Eje fúnra rẹ̀. Hello? Àwọn àdánwò kan dẹ̀ máa ń wà, ìdánwò dẹ̀ ni, kò ń ṣe pé ìdánwò ó máa ń wà tó bí wípé irú ìgbà tí mo wà lọ́dọ̀ Ike, irú nǹkan yẹn, irú àdánwò bẹ́ẹ̀ ló ní ẹni yẹn ò fẹ́ pàṣẹ tí wọ́n gbé black check wá, àbí báwo ló ṣe ń pè, kí n sọ nǹkan tí n bá fẹ́. Kí n sọ nǹkan tí n bá fẹ́. Ẹ jọ, tí n bá sọ nǹkan kan fún yín, ṣé ẹ máa gbàgbọ́ ṣá? Tí n bá dárúkọ 20 million gbà yẹn, ṣé ẹ believe pé mi ì ti ní ná 20 million yẹn tán? Àbí ṣèbí ìṣojú wa lọ́yẹ fún Godofà ní 20 million? Òun ló kọ́ ló ti ń pòwe fún wa pé ẹ ní believe pé 20 million ti di 20 meter ṣá, ó ti di 20K ṣá. Bọ̀ tí n bá wá sọ fún yín lọ́dọ̀ wọn tèmi, tẹ́ ẹ bá ní kẹjọ wò ó sùn lọ, àǹfààní tí tèmi fún ara mi rí ó ti ju 20 million lọ. Kámú torí tọ́wọ́ á ní kí n dárúkọ tí mo fẹ́ gbàgbà, mi ì lè dárúkọ 5 million. Ṣó ti yé yín? But mo mọ̀ wípé kí ni àbọ̀rọ̀ bribe lórí nǹkan tí mo mọ̀ pé mo wà right fún. Ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ́, wùrùnwùrùn ló kàn máa pẹ́. Á tó bá mi rìnrìn àjò yẹn. Torí ẹ̀, ìwọ èèyàn kan ò kàn lè wá bá mi kó sọ pé báwo ni wọ́n ṣe wá ń gbọ́ mi, o ò kàn lè sọ bẹ́ẹ̀ fún mi.
Torí mo bẹ̀rẹ̀, gbogbo yín náà lẹ́mọ̀, kó tó di pé ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ lẹ́gbàá wa ń tà létí yín. Mo bẹ̀rẹ̀ láti ilẹ̀ ńlẹ̀ ni, láti bí èèyàn márùn-ún, èèyàn mẹ́rin, ohun tí gbogbo yín lè proof sí ni. Torí mo decide nínú ẹ̀ lọ́wọ́ èèyàn ẹ̀ ń wá bá mi tọ́nà wọn fẹ́ fún mi lówó. Mo tún béèrè lọ́wọ́ wọn, owó kí lẹ fún mi? Ọ̀nà fẹ́. Meanwhile, ó fẹ́ fi ra iye mi ni. Meanwhile, gbogbo nǹkan tí mo kó mọ́ra nígbà yẹn, Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn ló mú advert wá fún mi ń bẹ̀ o. Nígbà tí mo rí pé wàhálà wọn pọ̀, wọ́n fẹ́ lo bí advert yẹn bí ìgbà pé nǹkan tó jẹ́ babara ní o, torí èmi ò ń sọ wípé nǹkan ẹni tí tó ń jẹ́ pé ó mówó wá fún mi jẹ́ pé mò ń ṣiṣẹ́ fún babara ni. Mo ní láti ṣe kíni? Láti gbé advert yẹn lẹ̀. Ohun tó bá máa di wípé ó máa kọ́ mi lọ́wọ́ pé èèyàn kan máa fi direct mi, ó máa pẹ̀lú ọmọ tó ń manipulate èèyàn, tẹ́ ẹ ródodo tẹ́ ẹ lè sọ fún yìí, anything tó bá fẹ́ kọ́ mi lẹ́sẹ̀ ń bẹ̀ kó máa lọ ni. Mo dẹ̀ rò pé ó yẹ kí gbogbo wa la ní ọgbọ́n kan tàbí ìkejì tá a ní nínú. Níbi orí Facebook ṣe wà yìí, ṣé gbogbo òrí ni? Àríkẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, àwọn ẹlòmíì gan ò gbà tèmi, ò gbà tèmi. Bó ṣe wà nìyẹn. Ó yẹ ká ti wá gbọ́n lórí social media yìí. Ó yẹ ká ti ṣe kíni? Ó yẹ ká ti gbọ́n lórí social media yìí. Dóò bí èèyàn bá fẹ́ sọ pé òun fẹ́ lọ, èèyàn lè lọ. Èèyàn lè ṣe kíni? Èèyàn lè lọ. Èèyàn lè dá wà. Ó lè kí olójú dúdú. Ó lè kí ike. Ìyẹn ò ní pé kéèyàn fẹ́ tajà kó má wà. Ìyẹn ò ní kéèyàn fẹ́ ta ọjà kó má wà. Ṣùgbọ́n brother wa yẹn, mo rí i pé wọ́n ti bá, in fact, ìṣọ́bíkun èjè gan ṣe bó ṣe gbé wọn, ó tóbi púpọ̀. But ọwọ́ tí mo bá ní ọ̀dọ̀ brother mi yẹn, tẹ́ ẹ bá lọ rìn wáìndì ẹ̀ padà sí àwọn nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, ẹnì yẹn ń ṣiṣẹ́ kiri, ó dàbí pé bíi kí play kí Arsenal kó fẹ́ máa ra èèyàn láti Newcastle, fẹ́ máa rùkútù èèyàn. Ó fẹ́ máa ṣe kí ni? Ó fẹ́ máa rùkútù èèyàn. Èyí dẹ̀ rí pé nǹkan tí brother wa yẹn ń ṣe nìyẹn. Ṣó ti yé yín? So tó bá wá bẹ̀rẹ̀ sí ṣe kíní yẹn, a wá lérò pé inú máa máa bí ẹ̀yin AJ. Ẹ wá wo kíní, ẹ wá look away. Òun ló fà á tó fi lè ṣe bí irú bí apology tó ṣe lánàá yẹn, because gbogbo every angle èmi ti ń wo observe nǹkan tipẹ́, every angle ni wọ́n wò wípé kọ́ wọ́n lè fi ṣe gbá. Ṣebí gbogbo bá a ṣe sọ pé kinní náà normal thing, ṣé ńgbà tó lọ sọ́dọ̀ Kabiru, ṣé anybody bú wọn so ni? Wọ́n ń lọ síbi ọ̀n comment, ìyẹn náà wá sọ́dọ̀ wọn comment. Yeah, business strategy nìyẹn. Nígbà tó lọ sọ́dọ̀ Esabod, kò sí anybody tó, nígbà tó náà wá wò wípé nǹkan tó ń ṣe yìí, because àwọn expect wípé àwọn ayé team wọ́n máa bẹ̀rẹ̀ sí launch attack lórí wọn. Ṣó ti yé yín? Mo ń kí gbogbo yín. Adéníkẹ́ Àbẹ̀fẹ́, Jay-Z, mú kí yín. Àwọn ti ní lérò bí nǹkan yẹn ṣe máa ní agbára ní pé à Kí n tó ṣe bíi pepper dem bíi méjì, wọ́n máa wá fún mi. Ẹ̀ẹ́dẹ̀ rí pé wọ́n ti ń sọ, ẹ̀yin tó bá ṣe kíní kan fún mi, máa fi kíní kan àlùkùránì nìkan máa fi ṣépè fún. Àwọn tí ń mú ṣe kíní yẹn. Òun ló mú mi sọ wípé respect fún Queen AJ. Òun ló jẹ́ kí n mú sọ pé respect, because wọ́n really blank wọn off. Irú nǹkan yẹn, gbogbo everybody tó kúrò lọ́dọ̀ Ike ni Ike wá fún pátápátá. Everybody tó kúrò lọ́dọ̀ Ike ló wá fún. Last King ó wá fún, Tóyìn ó wá fún, Àǹtí Mopé ó wá fún, èmi ọ̀dọ̀ tèmi ló ti kàgbákò. Ẹja tèmi àtòkò ni. Tẹ́ bá mọ ẹni tán ẹja tó ń pè ní àtòkò, eegun ló kúnnú ẹ̀, ẹja tèmi ló hà lọ fún. Dìísìn ọ̀wọ́n geography àbí báwo ló ṣe máa ń pè, biography, democratic àbí báwo ni àwọn scientific, wọ́n sì ń yọ eegun yẹn tì lọ́rùn ẹ̀, ó hà lọ fún ni. Ṣó ti yé yín? Brother mi yẹn, ẹni tó ń try láti ṣe kíní yẹn, láti push yín, ó lè ṣe yín lóore. Ẹ mú mi sóore tó ṣe fún yín, ẹ gbà pé àjẹmọ́nu yín ni. Olóyìnbó sọnù, ẹ gbà pé àjẹmọ́nu yín ni, because nígbà tí tèmi máa dictate wípé ẹni yìí kí ni ó ń ṣẹlẹ̀ gangan, kó tó di wípé mo padà lè tààmú wípé òun àti Queen AJ wọ́n ní clash. Tọ́lọ́mbà sọ pé ó ṣe nǹkan fún yín, ajẹ́mọ́nu yín ni. Ẹ má jẹ́ kó sọ yín di ọ̀tá. Ta ló sọ fún yín pé wọn lè bá yín rajà nínú ta ló sọ pé wọn lè bá yín rajà lọ́dọ̀ lójú dúdú? Ṣèbí bó lójú dúdú bó ṣe polówó tó, ṣáwọn ọmọ tíìmù ẹnìkan ṣe lọ́ọ́ ra ilẹ̀ lọ́wọ́ PS ni? Àwọn ọmọ tíìmù ẹnìkan kọ́ ló rajà lọ́dọ̀ PS. Ṣe bọ́wọn èèyàn tí wá ń bí yìí náà rajà ń bẹ̀? Ọgbọ́ polówó tó rán fẹ́ rà, ọ̀ rà nítorí ti olójú dúdú, ọ̀ rà nítorí ara wọn ni. Àwọn tó ọmọ olójú dúdú lọ́ọ́ rà nítorí ara ìyá wọn. Nígbà tí ọ̀rọ̀ yẹn dẹ̀ tó bu kinní sí wọn lójú, ọdọ́dọ̀ wa ń bí. Adéwálé Adé ẹ wọ́n dé ọ̀dọ̀ wa ń bí. So brother wa, ẹni yẹn èmi ò rí, because nǹkan téèyàn ò bá ní, nǹkan téèyàn ò bá mọ̀ tàbí tí ò bá ní evidence fún, mi ò sọ fẹ́yìn o, mi ò sọ fẹ́yìn o. Nǹkan tèmi mọ̀ nípa ẹni tí ó fẹ́ máa tì yín, ẹ̀rí kémi tí sọ wọn ọ̀rọ̀ kankan tó kọjá ọ̀rọ̀ ẹ̀ kan máa wo ni. Nǹkan kan tún nípa mi náà ni wípé ẹ rí bí mo ṣe bá Ike jà tó, ẹ ì tí ì rí kí n ṣe mú evidence kankan jáde. Bí mi àti Ike ṣe jà tó, agbára tóun dẹ́ni ni wípé agbára yẹn ni mo kọ́kọ́ tẹ̀rí ẹ̀ bá, agbára pé à ń gbé evidence jáde yẹn, agbára yẹn ni mo kọ́kọ́ tẹ̀rí ẹ̀ bá. Ọlọ́run dẹ̀ kọ́kọ́, Ọlọ́run kọ́kọ́ sọ iná, ó kọ́kọ́ sọ lù evidence tó náà fẹ́ gbé jáde ń pa mi báyìí, ó ní èlé ara ẹni.
Ìdẹ̀ tí gbé nǹkan kan jáde nípa ẹ̀, torí ẹ̀ ó máa ń difficult fún mi pé kí n gbé kinní jáde pé mo fẹ́ fi proof fún ẹ. Ó máa ń difficult fún mi. Aṣá ni bí mo ṣá ṣe mọ, á ní bí mo ṣá ṣe mọ ẹni yẹn, that particular olórí, aṣá ni bí mo ṣá ṣe mọ̀. That's why mi ò ṣe ń sọ̀rọ̀ jù. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń ní reason, ẹ̀yin tẹ́ ń reason, ẹ wà dáadáa. Kíní yẹn, mo sọ fún yín pé wọ́n fẹ́ rùkútù gbogbo àwọn tó bá ti ń sọ wípé ah, bóyá Àbíkẹ́ o, èèyàn wọn tó yẹ pé wọ́n ń respect Queen AJ. Kíní yẹn fẹ́ dé ọ̀dọ̀ Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Òun mo fi like máàlù yẹn. Kíní yẹn ó fẹ́ dé ọ̀dọ̀ Agbẹ́dẹ́gbẹ́yọ̀, kò yé Agbẹ́dẹ́gbẹ́yọ̀ irú géèmù yẹn. Tá a bá kúkú ń parọ́, ẹni tó bá ń parọ́ ló máa nílẹ̀rí ń wà lọ́rùn. Online ni Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ti wá disclaim advert kan torí kò yé pé òun ò lè ta Àbíkẹ́. Are you people understanding? Hello? Torí kò yé Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Kí la rí tágbẹ́dẹ́gbẹ́yọ̀ ṣe ń jọ yẹn? Ó disclaim advert kan, ó ní mi lè dàyà mi. So brother mi tí mò ń bá wí yẹn, owó fúnni kò téèyàn, owó fúnni kò téèyàn. So mo mọ̀ pé ibi tá a sọ̀rọ̀ dé, ó ṣeéṣe kó yọ wọn náà, àwọn náà àti káwọn kankan dání tó máa fi jọ yé wọn. Ṣó ti yé yín? Fèyí ṣara olórí Ògìní. So now, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ òkété. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ òkété. Òkété, òkété o, báyìí ni ìwà rẹ̀. Òkété o, báyìí ni ìwà rẹ̀ o. Ó bá lè gbà múlẹ̀, ó dà á. Ó bá mo pé múlẹ̀, ó dà á. Ó bá Last King múlẹ̀, ó dà á. Ó bá Tóyìn múlẹ̀, ó dà á. Òkété, báyìí ni ìwà rẹ̀. Mo dìídì lọ sí irú àwọn eku tẹ́ ń wò yìí, òkété tẹ́ ń wò yìí, wọn ò sí ní Nàìjíríà. Àwọn òkété tẹ́ rí yìí, ẹ mọ̀ pé London wọ́n máa ń dé adé. Mo bá ń kẹ́, ẹ má da platform wò lálẹ́ yìí o. Mo bá ń ẹ jẹ́ ká ṣe ṣáàtì díẹ̀ náà. Ah, mo bá ń kì í. Ẹ rí Pàṣọ kọrin kan gbà kan, ó ní àwọn wo lòkété Europe, London ló ń pè bẹ́ẹ̀, nítorí kíní ojoojúmọ́ ló máa ń wúlẹ̀ o, wọn ò lè ṣe ń jọ́ kankan máa rí ilẹ̀ tó bàjẹ́ o, lójoojúmọ́ nílẹ̀ wọn expire. Tí n bá sọ pé àwọn wo lòkété Europe, òkété ló ń pè bẹ́ẹ̀, Nílùú London. Nítorí kíni? Ojoojúmọ́ ló máa ń gbẹ́lẹ̀ o, ojoojúmọ́ ló máa ń dismantle ilé onílé, ojoojúmọ́ ló máa ń embezzle owó olówó, ojoojúmọ́ ló ń ṣe donation níbikíbi, ojoojúmọ́ ló máa ń ṣe arrange call lórí platform. Nítorí kíni? Ó fẹ́ jẹun tí ò ṣiṣẹ́ fún. Nítorí kíni? Òkété, why are you like this? Òkété, why are you like this? Hmm? Imagine. Ó bá ọkọ ẹ̀ múlẹ̀, ó kọ́. Ẹ má jẹ́ kí.